Hábà, owó táwọn gómìnà yìí ná fúngbádùn ara wọn ti pọ̀ jù o. Bóyá àwọn èèyàn yìí rò pé ohun táwọn ń ṣe táràlú lọ́rùn ni. Gbogbo ìròyìn tó ń jáde nípa àwọn gómìnà, bóyá wọ́n rò pé ohun tó lè mú káwọn aráàlú yọ́nú sí wọn ni. Wọn ò mọ̀ pé ó ń sọ wọ́n dọ̀tá àwọn èèyàn ni. Àwọn náà ń fìgbádùn ṣayọ̀ ni. Gbogbo ìwà tí wọ́n ń hù yìí, gbogbo owó tó ń jáde páwọn gómìnà gbogbo fẹ́ẹ́ ná láti fi jẹun, láti fi ṣàlejò, láti fi ra bẹntiróòlù sí jẹnẹrétọ̀ àti mọ́tò wọn, owó láti fi ré èékánná, owó láti fi wọ bàtà, owó láti fi wẹ̀wù, àtàwọn owó ìgbàkúgbà míì tí ò ṣeé gbọ́ sétí rárá. Gbogbo bí wọ́n ti ń ka bọ́jẹ́ẹ̀tì táwọn èèyàn ṣe síta fúnra wọn, tí wọ́n ń sọwọ́ tí wọ́n fẹ́ẹ́ ná láàrin ọdún tó ń bọ̀ àtàwọn tí wọ́n fẹ́ẹ́ náwó náà lé lórí, bẹ́ẹ̀ làwọn aráàlú ń pariwo. Ọ̀rọ̀ náà bá wọn lójijì. Ọ̀pọ̀ ò tiẹ̀ mọrin tá a kọ sí gbẹ̀du. Àfèròyà wàá wò ó, àwọn gómìnà náà ò mọ ohun tí wọ́n ń pè láṣáájú rárá, àbíkú aṣáájú. Púpọ̀ nínú wọn kàn mọ̀ pé wọ́n ń kówó jẹ lásán. Ohun tí wọ́n sì torí ẹ̀ wá sídìí òṣèlú nìyẹn, kì í ṣe láti jáṣáájú rere. Ojúṣe aṣáájú ni pé nígbà tí nǹkan bá le fáwọn aráàlú àti fáwọn èèyàn tóun jáṣáájú fún, lára tiẹ̀ gan ló ti yẹ ká kọ́kọ́ rí i. Gbogbo nǹkan yòyòyò táwọn aráàlú ò bá lè ṣe lòun náà ò gbọ́dọ̀ sún mọ́. Gbogbo ìgbádùn táwọn aráàlú ò bá lè gbádùn lòun náà ò gbọ́dọ̀ sún mọ́. Bí ìnira ti ń hàn lójú àwọn aráàlú ní ìnira gbọ́dọ̀ hàn lójú òun náà. Gbogbo ohun tó bá báráàlú gbọ́dọ̀ bá a. Bó bá ṣègbádùn ẹ̀wẹ̀, òun gan ló gbọ́dọ̀ gbádùn níwọ̀nba, tó gbọ́dọ̀ ṣe yọ̀ǹdàyọ̀ǹdà mọ́ láti lè fipò rẹ̀ káwọn èèyàn lẹ́kọ̀ọ́ pa kì í fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, tàbí pé bíṣu ẹni bá ta látajù, àá fọwọ́ bò ó ni. Ṣùgbọ́n ńgbà tí nǹkan bá le fún gbogbo aráàlú, tẹ́ni tí wọ́n ń pè láṣáájú wọn bá ń hùwà bí ẹni pé kinní kan ò ṣẹlẹ̀, tó ń hùwà bí ẹni pé ìnira tó kan gbogbo ìlú kò kàn òun, nínú ìdẹ̀ra lòun àtàwọn aráalé òun wà, irú aṣáájú bẹ́ẹ̀ ti dalẹ̀ àwọn èèyàn, àwọn èèyàn ò sì ní í fọkàn tán an mọ́ láyé. Àti pẹ̀lú irú aṣáájú tó bá ń náwó ànájù tàbí tó ń jayé yàfùnyàfùn ńgbà tìlú ń kérora, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣaṣáájú rere. Aṣáájú tìnira tàbí dààmú àwọn èèyàn ò jọ lójú ni. Ohun tó tiẹ̀ wá báàyàn nínú jẹ́ ni pé nínú gbogbo àwọn gómìnà ilé wa, ó fẹ́rẹ̀ má séyìí tá a lè yọ sílẹ̀ nínú wọn. Ìnákúnàá owó tí wọ́n kà jọ páwọn fẹ́ẹ́ ná lọ́dún tó ń bọ̀ ò yọ ẹnìkankan nínú wọn sílẹ̀. Gbogbo wọn láyé alábàtà ti di jẹjẹrẹ tó ń jẹ wọ́n lára. Ayé tẹ́lòmíì ò rí jẹ nínú ilé ẹ̀, ìgbádùn táwọn tó bí ò rí jẹ, òun fẹ́ẹ́ jẹ gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan, kó sì náwó ìlú ìnákúnàá títí tí ó fi kóra ẹ̀ lọ ni. Kò sì lè tún dùn yàn, nítorí ẹṣin iwájú náà ni tẹ̀yìn yóò wò sáré. Owó táwọn aláṣẹ ìjọba àpapọ̀ fúnra wọn ń ná làwọn gómìnà náà fẹ́ẹ́ ná. Kò sẹ́nìkan tó fẹ́ kí wọ́n jòun máyé. Aráàlú nìkan ló dáràn lọ́wọ́ wọn. Ìwà àbàjẹ́ kan ò jẹ́ eléyìí náà lọ. Olórí ìwà àbàjẹ́ tiẹ̀ ní káwọn ẹni téèyàn ń ṣaṣáájú fún máa rùn pa, káṣáájú wọn sì máa yọ lólóló bí ẹni pé kì í ṣàárín àwọn èèyàn tára ń ní yìí lòun náà ń gbé. Ìwà akọ́mọ ló lè ní, akọ́mọ ń bàjẹ́. Ìyẹn ló sì ṣe jẹ́ pé bí Nàìjíríà yìí ò bá sunwọ̀n, àwọn aṣáájú alọ́nilọ́wọ́gbà yìí ní kẹ́ ẹ bí. Nígbà táṣáájú kan bá ń fàpò ńláńlá rówó lọ sílé tiẹ̀, táwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ò rówó oṣù tí wọ́n gbà, báwo nirú aṣáájú bẹ́ẹ̀ ó ṣe gbádùn pẹ́ títí? Àwọn tó ń ṣọ́ káàkiri tí wọn ò rówó kékeré tí wọ́n gbà yìí náà ni wọ́n ó ṣe ṣégè fún. Ìgbẹ̀yìn irú aṣáájú bẹ́ẹ̀ ò sì lè dára. Nǹkan ò dára fáwọn mẹ̀kúnnù lásìkò yìí rárá. Kò sẹ́ni tí ò mọ̀ lára, àfàwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ nílé ìjọba yìí nìkan. Mọ́tò tuntun ní gbogbo ọjọ́, ilé tuntun ní gbogbo ìgbà, aṣọ tuntun lójoojúmọ́. Àwọn èèyàn náà ó sì fẹ́ẹ́ fọwọ́ ara wọn ṣe kinní kan. Bẹ́ẹ̀ ni wọn ò ní í náwó ara wọn, àfọwọ́ ìjọba nìkan. Ńgbà wo lèèyàn ń ṣe léyìí tínú àwọn aráàlú ń dùn sí? Nígbà wo lèèyàn ń ṣe léyìí táwọn èèyàn ò ní máa ṣépè fún? Nígbà wo lèèyàn ń ṣe léyìí tí nǹkan náà yóò dára ń gbẹ̀yìn? Bẹ́ẹ̀ ìgbẹ̀yìn lójú o, ọ̀sán kò jẹ́ kinní kan, ọjọ́ alẹ́ ní bàbá. Ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́bí tó ń ṣe gómìnà, tẹ́ ẹ bá lọ́rẹ̀ẹ́ tó ń ṣe gómìnà, tẹ́ ẹ bá lọ́mọ tó jẹ́ gómìnà, bó sì jọkọ yín tàbí bàbá yín, ẹ bá wọn sọ̀rọ̀ o. Ẹ sọ pé káwọn yéé gbádùn ńgbà tára ń ní gbogbo ìlú. Ẹ sọ pé kí wọ́n yéé fìnáwó tiwọn dákúnnira àtìṣòro àwọn mẹ̀kúnnù láwùjọ. Ìdí ni pé irú nǹkan bẹ́ẹ̀ ń padà bọ̀ wá lẹ́yìn o. Ìgbẹ̀yìn rẹ̀ kì í sì í dára. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.